Lẹ́yìn tí wọ́n ń yẹ̀yẹ́ ara wọn tí wọ́n ń tú àṣírí ara wọn síta, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè mà ti dá sí ìjà àárín ọkùnrin tó lówó jù lórílẹ̀-èdè yìí, Alhaji Aliko Dangote, àti iléeṣẹ́ epo rọ̀bì orílẹ̀-èdè yìí àti àwọn tó ń rí sí iye tó ń ta epo lórílẹ̀-èdè yìí, ìyẹn NNPC Limited, àti àwọn àjọ Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, tó sì jẹ́ pé wọ́n ti parí ìjà náà ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday, ọjọ́ 22 oṣù keje tá a wà yìí. Ẹ rántí pé láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní gbọ́nmi sí omi òtó ló ti ń ṣẹlẹ̀ láàrin Dangote àti àwọn tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè yìí, pẹ̀lú bí Dangote ṣe ń fẹ̀sùn kan ìjọba Nàìjíríà pé wọ́n ń gbàbọ̀dẹ̀ fóun, wọn àfẹ́ kí wọ́n dá owó epo máa kó epo wọlé láti òkè kó dúró, tó sì ní gbogbo epo tó yẹ kóun máa rà lórílẹ̀‐èdè yìí tá a ní nínú ilẹ̀ tán wà jáde, dípò kan tà fóun kóun lè máa fọ̀ nílé ìfọpo òun lẹ́kọ̀ọ́, níṣe ni wọ́n ta fóun tó jẹ́ pókè òkun náà ń kó lọ, èyí tó ló jẹ́ póun tó ṣẹ̀ṣẹ̀ lọ ń fowó ra epo ta ní lórílẹ̀‐èdè lókè òkun tí yóò sì mú owó epo kó wọ́n. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ tó di ariwo ńlá ní alága àjọ tó ń rí sí iye tí wọ́n ń ta epo lórílẹ̀‐èdè yìí, ìyún Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority, Alhaji Farouk Ahmed, ni ló tú àṣírí Dangote pé káwọn ọmọ Nàìjíríà má dá lóhùn. Ó ní ìmọ̀ tara ẹ̀ nìkan ni ó ń sọ. Ó ní epo tí Dangote fọ́, epo tí ò kójú òṣùwọ̀n ni. Ó ní ìdí èyí làwọn fi ń képo wọlé látòkè òkun nítorí pé epo táwọn kó wọlé dájú tiẹ̀ lọ. Ó ní yàtọ̀ sí èyí, ilé ìfọpo Dangote ò tí ì parí, kò sì tún tí ì lóǹtẹ̀ ìjọba, tó sì ní Dangote ó wá bá wọn pé kó jẹ́ kó nìkan máa dáta epo lórílẹ̀‐èdè tí ò fẹ́ kẹ́lòmíì ta, ẹni ó fi ń jẹ́ kára máa tá báyìí. Bó ṣe jẹ́ pé Dangote tó ti fún ìjọba lésì, kódà tó ń sọ pé tán bá mọ̀ pé ìmọ̀tara òun nìkan ni wọ́n ń jà fún, kán kúkú wá gba ilé ìfọpo náà yọ̀ǹda kán máa ṣàkóso ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tó ti wá ń di gbàgbós bí àṣà àwọn ọmọ àsìkò yìí tí ọ̀rọ̀ náà ti ń le, ẹni ìjọba àpapọ̀ máa dá sí i nípasẹ̀ mínísítà kékeré fọ́rọ̀ epo lórílẹ̀‐èdè yìí, Sẹ́nitọ̀ Heineken Lokpobiri. Òun ló mà pé gbogbo àwọn tọ́rọ̀ kàn sí ọ́fíìsì ẹ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Monde ọ̀sẹ̀ yìí. Nínú ìpàdé náà ní Dangote wà ń bẹ̀, Alhaji Farouk Ahmed tó tú àṣírí Dangote náà wà ń bẹ̀, ọ̀gá àwọn àjọ tó ń rí sí ọ̀rọ̀ bí wọn yóò ṣe máa ṣe àbójútó àwọn ilé epo lórílẹ̀‐èdè yìí, ìyẹn Nigeria Upstream Petroleum Regulatory Commission, Ọ̀gbẹ́ni Gbẹ́ngà Kọ́mọláfẹ́, òun náà wà ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀gá àgbà àjọ NNPC Limited, Ọ̀gbẹ́ni Mele Kyari, òun náà wà níbẹ̀. Nínú ìpàdé náà, Heineken ó gba gbogbo tọ̀tún tó sì ní ìmọ̀ràn láti gba àlàáfíà láàyè. Ó ní gbogbo bó ṣe ń yẹ̀yẹ́ ara wọn tó ń sọ̀rọ̀ síra wọn kò dùn mọ́ àwọn nínú, ó sì ń bọ orúkọ Nàìjíríà jẹ́, tó sì ní gbogbo ẹ̀sùn tó ń kálukú fi ń kanra wọn làwọn yóò ṣèwádìí, àti pé àwọn fẹ́ kí àlàáfíà jọba. Nínú ìpàdé náà, gbogbo àwọn tó wà ńbẹ̀ wọ́n ṣèlérí ìpè láti àsìkò yìí àwọn yóò gba àlàáfíà láàyè, tí wọ́n sì parí ọ̀rọ̀ náà ní tùbínùbí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí agbẹnusọ Heineken Lokpobiri, Ọ̀gbẹ́ni Nneamaka Okafor, tó náà fi síta, ó jẹ́ kó díẹ̀ pé gbogbo àwọn tọ́rọ̀ kàn ni wọ́n dúpẹ́ lọ́wọ́ ọ̀gá òun wípé ó kú àgbà àti pé ó ṣe ọ̀rọ̀ ní àgbà kì í wà lọ́jà orí ọmọ tuntun wọ̀.